Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Justrite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.
Ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. I don't want to waste too much of your time this morning. I want to quickly talk about Tobi Phillips. We all know who Tobi Phillips is, and if you do not know who she is, I'm going to tell us who she is shortly. She just got married, or yeah, to the Ooni of Ife. They've been dating for quite a long time. It's more like a on and off relationship, so to say. It was on and off. So it was off, I think, when the Ooni got married to the ex-Olori. So it was basically an on and off kind of stuff. Anyway, and for real, for real, I have a mixed feelings about Tobi Phillips. This is just my own personal opinion. It does not stipulate or translate or stamp anything. And I have my own reasons for saying that. I see her as being too, will I say young for that office or for that throne. I don't know. There's this childish vibes that I'm getting from her, and I don't think, and we all know that our own throne does not align well with childish stuff. Anyway, there was a video of her that she posted, I think 6 weeks ago, 6 to 7 weeks ago. And that video has been circulating the social media. Some are even saying she got married to the Ooni and the next day she made that video. It's a lie. That video is an old video, which is about 7 weeks, 6 to 7 weeks is that video. It's not new, it's not recent. Anyway, that video is being posted at Violence Headquarters, and a comment stood out. Let me read that comment. The person said, oh, sorry, before I talk about that, let's quickly talk who is Tobi Phillips. Tobi Phillips is 30 years old. I think she was born in 1992. Tobi Phillips is a native of Okitipupa in Ondo State, and she is a fashion entrepreneur and also a model.
She's the owner of QTP Luxury Fashion. It's a fashion empire. And Tobi Phillips is also a very skillful 3D artist. In 2012, she was crowned the Miss World University Africa Beauty Pageant, and she's a graduate of Marine Science from the University of Lagos. So all those are pages. And another thing, one of the vibes, one of my own reason again is she's a social media person, probably because of what she does. And in this new era in Bami's Palace, we want our queens out of social media. But Tobi Phillips is a social media person. She's a very skillful lady. She's 30 years old. Honestly, she's very skillful because it's not easy. If you go to her page, you will see her dressing up, and do not be alarmed. All those dress up and stuff that she's doing, all those dresses, she's actually selling them. She's a designer. She's a fashion entrepreneur. She's also an artist. She's also organic hairline and skincare. She does a lot of things. So it is not easy. She has really, really made a name for herself. She has really worked, as young as she is, she has really thrived in making something out of herself. Proud to the king coming in. She's very skillful. Nǹkan tí mo mean ni wípé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Kò kí ń ṣe ọ̀lẹ obìnrin. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Bó ṣe ń rán aṣọ, tó ṣe ń design aṣọ, bẹ́ẹ̀ ló ń ṣe artist, bẹ́ẹ̀ ló ti ń ta cream irun, bẹ́ẹ̀ ló ń ṣe model. She's into many things. Tóun náà ń tiraka láti jẹ́ ènìyàn. Ṣó dẹ̀ yé yín bẹ́ẹ̀ yẹn? Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé kò ń ṣe nǹkan tí ó rọrùn lọ títí. Ó dẹ̀ graduate ni. Ó dẹ̀ tún ṣe model. Ó ti gba Miss World University rí ní Africa. So ó ń tiraka tó wà very skillful gidi gan ni. In spirituality wise, she's sound. Now, before I continue, back to the comment that I said stood out before I play the said video of hers that is being circulated. The comment goes by saying, it's a guy. The guy said, "E don tey wey she dropped that video." That is, the guy is commenting based on that video that is being circulated, and the violence headquarters also posted, equally posted that video, even though it wasn't highlighted that it's an old video. Anyway, also, that babe na decent babe. Even this morning, I don send her congratulatory message for WhatsApp. I feel say na we men no dey serious with some of the girls, that na why dem no get choice than to go marry a king like the Ooni. I say so because I know the level of my conversation with that babe, and if to say I really serious, I would have gotten married to her. That is a comment from a gentleman, telling us that she's a decent lady, and that seeing some young single girls getting married to married men that are polygamists. We all know our monarch in Yoruba land are not a one wife monarch from with our culture. However it is that it is that comment, it's a very interesting one, even though people are twisting it. But That is what happened in comment section. People say one thing and they, so it's a normal thing anyway. Now, the guy said, you go know say na guy dey talk. And the guy say, if to say him serious, if for probably don't marry that babe because na decent babe and he know the kind of conversation where both of them, himself don't greet am say when he see that news, he happy for him. He don't greet am say, hey, yeah, congratulations. And she responded, say sometimes single guys know the serious. Now they make some girls go they, get into, young girls they get into polygamy. Now this goes to ẹ̀yin ọkùnrin. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's quickly watch that video.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣé fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣé fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta ní yìí, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram at Timas Place, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Just gonna play that video, just gonna play the voice since everybody have seen the video already. So ẹ jẹ́ kí n kàn play, mo fẹ́ gbé video yẹn sí, but mo fi pé kò nídìí àti pé gbogbo wa náà lẹ ti wo, but ẹ máa gbọ́ ohùn rẹ̀.
The whole point of getting married if you do not intend to keep to that promise you made before God and man? I do. I promise to love you forever, together, blah, blah, blah. Your marriage is just a piece of paper if all you do is chase everything under his skirt, you know? And this also goes for the women. Did you just get married so people can call you Mrs. just for societal sake? Or did you get married because you really love the person and you really truly want to be with the person and build a family, build a life, build a home with them? I say this because so many marriages are short-lived and it gets me wondering, like, what's going on? What's happening to people? Like, are you people making these choices just because you want to have the ceremony, you know? Or you're making these choices because You really want to. Like, stop ruining the image of marriage for those of us who really want to get married and stay married. If you know you don't love somebody enough, don't bother getting married to them. If you know you can't exactly stand this person, don't make that choice because of society, because you want to bear missus. Stop it. Because cohabiting with somebody causes a lot of sea finish. And it takes the grace of God for you to maintain that longevity. So if you know you really don't have it in you, stop stressing. You can be on the street, have fun. Nobody's going to hold you. But when you make that choice, live with it and be ready to maintain it. The whole point of getting married, if you do not intend to keep to that promise you made before God and man, I do. I promise to love you forever, together, blah, blah, blah. Your marriage is just a piece of paper if all you do is chase everything under his skirt, you know?
Now, the part where she said, your marriage is just a piece of paper if all you do is chase anything on the skirt. That is where the part that most people are picking out from that video of ours that was posted 6 to 7 weeks ago. That was before a marriage to the Ooni surfaced the internet. Now, many people are calling her names, saying that is she not an hypocrite, that this is what she's telling people, and then a few weeks after that, she's getting married to a king, a monarch, that she is not his first wife, nor is she going to be an only wife to the said man that someone that said this motivational talk got married to. And I'm going to say I understand with people that reason in that area ní tòótọ́. O lè sọ adúrò ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí tó wá jẹ́ pé nígbà tó sọ àwọn ọ̀rọ̀ yìí, definitely, like she said, it boils down to a choice. It boils down to choice. If you make a decision that you want to get married to someone, you should have crossed all your T's and dot all your I's. Not that you get married, like many people got married for lot of different reasons. Some women get married because they just want to bear the missus. Some just want the paper. Some just want to wear ring. Some get married because everybody's getting married. They want to get married too. Some get married because they want to have kids. Some get married because their parents are married. They too, they want to marry. Some get married because of friends, peer pressure. Some get married because people get married for a lot of reasons. It is only few that you see get married. Some get married because of money. Some get married because of status. Some get married because of status, because they want their status to be elevated. And nítorí ẹlòmíì dẹ̀ marry náà nítorí owó, ẹlòmíì marry nítorí orúkọ, ẹlòmíì marry nítorí ọmọ. So oríṣiríṣi nǹkan ló ń jẹ́ kí àwọn èèyàn máa marry. Náà tó bá wá marry yẹn tán, oríṣiríṣi nǹkan náà ló máa tún jẹ́ kó o stay sínú marriage. Ẹlòmíì wà nínú marriage nítorí ọmọ, ẹlòmíì ń fara dà á nítorí ọmọ, ẹlòmíì wà nínú marriage pé nítorí society. Ah, kí làwọn èèyàn máa sọ? Kí làwọn èèyàn máa sọ? Inú ò dẹ̀ dùn níbẹ̀. Ẹlòmíì náà ó ń jókòó sí ibẹ̀, ó dáa kò dáa, ah, mi ò fẹ́ dá ìtìjú bá àwọn òbí mi, mi ò fẹ́ sọ àwọn ẹbí mi lẹ́nu, lẹ́lòmíì fi ń jókòó sínú ìgbéyàwó. So a lot of reasons. Now òun wá ń kó gbogbo ẹ̀ papọ̀ pé ẹlòmíì dẹ̀ marry nítorí ìfẹ́, ó dẹ̀ ń jókòó sínú marriage ẹ̀ náà nítorí ìfẹ́. So whatever the reason might be tó mú ẹ marry anybody tó o bá marry, jẹ́ kó jẹ́ reason yẹn náà ló máa fi wà nínú ìgbéyàwó. Má débẹ̀ tán kó wá lọ máa ṣe pé kinní kan tàbí kinní kan tàbí kinní kan. Òun bà marriage jẹ́ fún àwọn tó wù láti marry, ládẹ̀tún fẹ́ stay sínú marriage yẹn. Ìyẹn bóyá àwọn tó ti mọ̀ wípé kò sí ibi tó sàn ju ibì kan náà lọ, à ń manage ara wa ni. Ẹ mọ̀, tí ó bá ti nà, tí ó bá ti bá domestic violence dé. Ju gbogbo ẹ̀ lọ, kóbìnrin empower ara ẹ̀, kó wà independent kó tó wọnú ìgbé. Tó o bá lọ wọnú ìgbéyàwó nítorí owó, ó máa gẹ́tà sí bí ìdí ẹ̀ o. Ṣùgbọ́n èyí tí Tóbi wá sọ wípé chasing everything under the skirt, a lot of people are thinking she's throwing shade to the king. Well, me, I don't think so. Because if she does, then jokes on her. In the sense that, like you said all that as a motivational speaker, and then few weeks later, you are getting married to a polygamous man that everybody knows that. I mean, if you are knocking a king, if you are knocking, if you like, if you dey knack king, just know that he has the right to knock 200 girls if he wishes. So it's jokes on you. So you cannot be insulting the king for marrying many, many women. It's like it's jokes on you. Ó kàn máa fi rẹ́, ó kàn máa fi rẹ́ ẹ ṣẹ̀sín, ó máa fi rẹ́ ẹ ṣe yẹ̀yẹ́ ni. Tó o bá lọ fẹ́ ọba, tó o bá wá sọ pé o fẹ́ máa insult ọba pé ó fẹ́ yàwó, ó fẹ́ yàwó lé àbó fẹ́ yàwó púpọ̀. It's jokes on you. Ọba ni. Kò sí anybody tó ní ìdá tí pèèyàn jókòó pé ọba tó o fẹ́ lọ. Ìfẹ́ bó o bá ti ń date prince, tó bá jẹ́ wípé ìwọ obìnrin, o jẹ́ obìnrin tó jẹ́ pé o ò gbàgbọ́ nínú àṣà àti ìṣe. Tó bá ti jẹ́ pé ìwọ irú obìnrin bẹ́ẹ̀ yẹn ló jẹ́, tó jẹ́ wípé o ò gbàgbọ́ nínú àṣà àti ìṣe, tó dẹ̀ jẹ́ wípé maybe you are this 21st century, or you are the kind of person that believe change should be everywhere down to our tradition or our culture. And if you see yourself as ọ̀làjú ti dé pé you are a one woman, one wife, there's nothing bad in that. There is the same way it is not bad if a man has more than one wife, it's the same way it's not bad if it's just one wife. It boils down to preference and rights. But in Yoruba land, a king has that right is exclusively, not even exclusive, because there are normal men that they marry many wives. Tó tẹ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn wọn. O lè jẹ́, it's just like pé kó o jẹ́ Mùsùlùmí, kó o fẹ́ Mùsùlùmí ọkùnrin, kó o wá débẹ̀ kó o wá lọ máa sunkún pé ó fẹ́ yàwó. Mùsùlùmí ló fẹ́. Ó ní ẹ̀tọ́ ẹ̀sìn tó ń sìn. Ó fún lẹ́tọ̀ọ́ láti fẹ́ ìyàwó tó bá máa fẹ́. So, o wá lè débẹ̀ tán kó wá lọ máa ké. Okay, like you cannot eat your cake and have it in such. Tó bá fẹ́ Christian, a mọ̀ wípé inú ẹ̀sìn Kristẹni, one wife, one husband ni. Bó tẹ̀ jẹ́ pé King Solomon nínú Bible náà, oníyàwó púpọ̀ tó ní girlfriend tó yapa ni. Ṣùgbọ́n wọ́n á sọ fún yín pé Old Testament nìyẹn, a dẹ̀ ti gbọ́ ká dákẹ́ lórí ìyẹn. So bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tó bá wá sí ilẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá, a ní àwọn ọba tó jẹ́ pé ìyàwó kan ni wọ́n fẹ́. Bẹ́ẹ̀ ni, a ní ọba tó jẹ́ pé ìyàwó kan òun ni wọ́n fẹ́. Bẹ́ẹ̀ dáadáa, wọ́n pọ̀ dáadáa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ fẹ́ ju ẹyọ kan yẹn lọ, wọ́n ní ẹ̀tọ́ láti fẹ́ tó bá wù wọ́n. Ó wà, wọ́n ní ẹ̀tọ́ ẹ̀. Ẹ mọ̀ kéèyàn ní right, wọ́n ní ẹ̀tọ́. It is their right. It is like their fundamental, you know what they call fundamental woman? That is what it is to monarchs. It is their fundamental woman right. Kódà wọn ò tiẹ̀ need the excuse láti sọ pé ẹ o mò ń jẹ́ sè mo ṣe fẹ́ yàwó lé. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ mi ò láì bó ṣe bí a ṣe ń bára wa sùn, mo ṣe fẹ́ fẹ́ yàwó. No, it's a king. Ọba tó yẹ kó lè gbẹ́sẹ̀ lé ìyàwó ń yàwó. So ọba lẹ́tọ̀ọ́. So tó o bá ti ń date bóyá ọmọ ọba, bóyá prince tó o tẹ̀ tí ìdọ̀ba tó ń date tó rẹ̀, tó o dẹ̀ mọ̀ pé one wife one husband ni nǹkan tí òun ló align pẹ̀lú prospect yẹ. Ẹ mọ̀ oníkálukú ló ní vision tiẹ̀. Vision ti tiẹ̀ one wife one husband ni. Tó o bá ti ń fẹ́ prince àbí kí ló ti ń pè? Tó bá dọ̀la, tó bá lóun ló máa jọba, tó bá wọn ó lè fẹ́ yàwó lé ẹ o. So kó o tètè máa mọ̀ ní ìsinyìí dáadáa. Because mo mọ èèyàn kan tó jẹ́ pé vision tiẹ̀ nìyẹn pé ah, ọkọ mi ò gbọ́dọ̀, one wife one husband ni. Ó dẹ̀ ń date ọmọ ọba. Ìgbà tí wọ́n dẹ̀ sọ pé bàbá ọmọ ọba yẹn, ọba yẹn kú o, ọmọ ẹ̀ ló máa jọba o. Òun fúnra rẹ̀ ló break up pẹ̀lú man yẹn pé òun ò fẹ́ wọn mọ́. Because ó máa fẹ́ yẹ ọba, ọba kẹ̀, ah, Á jẹ́ pé vision ẹ máa change pẹ̀lú tèmi ni o. Tó o bá sọ fún mi pé ò ní fẹ́yàwó, níta bá tó o bá jọba tán, ó lè fẹ́yàwó, kò sí kankan, kò sẹ́jọ́ tí mo fẹ́ bẹ́ẹ̀ rò, kò sí kóòtù tí mo fẹ́ gbé ẹ lọ. Ìyẹn ò dẹ̀, ìyẹn kò go pẹ̀lú, kò sí anybody tó lè fọwọ́ gbáyà pé ọ̀la, so kò go pẹ̀lú vision mi. So the ọjọ́ ọ̀la yẹn ó wà in a dicey, it is not something that one can predict. It is unpredictable 100%. It is still going to be a predictable maybe 50-50 or 60-70 if it was just a normal dude. But tó bá ti ń dọ̀rọ̀ báyẹn, ah, kò, ah, it's more like a gamble, unless tó bá kàn fẹ́ gamble ara ẹ̀ dẹ̀ ni. And at the end of the day, it's gonna be jokes on you. Tó bá jẹ́ pé nǹkan tó ń rò nìyẹn, it's gonna be jokes on you, because monarchs, our monarchs in Yoruba land are not naturally one wife, one husband kind of setting. No, they are not. Èyí tó bá wù ní tí kò dẹ̀ wọ́pọ̀. Tó tẹ́ ẹ bá ta ọba 100 sílẹ̀, èyí tó máa níyàwó kan ò lè tó, kò lè tó 10, kò lè tó 10. So kò ń ṣe nǹkan tó new sí nílẹ̀ Yorùbá, kò ń ṣe àṣà tó new, kò ń ṣe ìṣe tó new. Ọ̀làjú tó dé, sentiment tó ń da àwọn Yorùbá tó ń pera wọn ní Yorùbá tí wọ́n ń hùwà ọmọ. Mi ò mọ bí Yorùbá ṣe máa sọ jáde lẹ́nu pé ọba ò lẹ́tọ̀ọ́ àti fẹ́yàwó ju ẹyọ kan lọ. Mi like irú like ṣé ọ̀làjú náà ló wá là mí ò ọmọ mo kàn máa ń wọ àwọn Yorùbá mi tó kàn máa lanu kalẹ̀, tó kàn máa sọ nǹkan bẹ́ẹ̀, máa kàn máa rẹ́rìn lọ́kàn mi pé ṣé ẹ̀dẹ̀ ẹ sọ pé Yorùbá ni? Irú èèyàn tó bá dẹ̀ sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá lọ bèrè ọba ìlú wọn, ọba ìlú ò fẹ́ ìyàwó kan o, ọba ìlú ẹ̀ kò fẹ́ ìyàwó kan. Bó tó bá ti jẹ́ pé èèyàn tiwọn tí wọ́n like ni, kò sí Yorùbá wá Yorùbá ló ní sọ̀rọ̀ àná kó má bàa mọ́ ni. Yorùbá ẹlẹ́nu mẹ́fà, ẹlẹ́nu méje, òun ni Yorùbá. Kò sí nǹkan tí Yorùbá ò lè gbọ́ tẹ̀wọ̀. Tán bá ti gbé ọ̀tẹ̀ wọnú nǹkan báyìí, wọ́n máa yí gbogbo ẹ̀ ni, wọ́n máa yí gbogbo ẹ̀ ni. Yorùbá lè fi idà bẹ́ ọmọ ọlọ́mọ lórí bọ̀, wọn ò ní jẹ́ kó mú dàgbọ́ ọmọ tiwọn lórí. Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ já padà sọ̀rọ̀ Tobi Phillips. Tobi Phillips, èmi o, mo rí i gẹ́gẹ́ bíi wípé she has a very good vibes. She has a very good vibes. Ẹ mọ̀ kéèyàn ní positivities radiant all about. Those are one of the things that Baba likes about her. There's this possibility, I mean, positivity, aura about this young lady. This positivity aura about her. Ṣó ti yé yín? Ṣùgbọ́n Tobi, all this your social media, will you give it up for the throne? Can you sacrifice? Because if you're going to be a wife to the Ooni, there are a lot of things that you will sacrifice. Are you sure you can take that big step? One is social media. Are you sure that you can limit it? Is this something that you can limit? Because we do not want our wives to be on social media. Unless you're just going to be those kind of wives, the late Aláàfin, ẹ mọ̀ pé àwọn bàbá ní àwọn ìyàwó tó jẹ́ àwọn gbòógì ìyàwó, tó jẹ́ àwọn yèyé, kí ló ti ń pè wọ́n, àwọn màmá àgbà yẹn. Tó bá ti di pé àwọn nǹkan tó wà, àṣà, ìṣe àbáwọn kankan bẹ́ẹ̀ yẹn tó significant sí throne yẹn, àwọn ìyá tó ń ṣe nìyẹn. But àwọn tó bá ti di pé fàájì, afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kan lọ party, irú àwọn làwọn èmi làwọn Bádírá, olórí ọmọ and co, ìyẹn ni àwọn yẹn. Bóyá Tobi will be those set as well. But wípé ó fẹ́ jẹ́ conk, ah, èmi ò rí Tobi bẹ́ẹ̀ o. Tobi that can hardly even speak Yoruba fluently. She can hardly even kí oríkì kábíyèsí or oríkì Ilé-Ifẹ̀ fluently. Though gbogbo ìyẹn ó máa kọ́ gbogbo ìyẹn, ìyẹn ò ní meaning. Nǹkan téèyàn máa kọ́ ni, so kò ń ṣe meaning. But considering the fact that she has been loving this man for years, I believe kò yẹ kí oríkì irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kó máa kọ lẹ́nu nígbà tó ti mọ̀ wípé irú ọkùnrin yìí o, tóun nífẹ̀ẹ́ sí yìí o, èèyàn tó jẹ́ pé aláṣà ni. Ju gbogbo ẹ̀ lọ, all those ones can be remedied. The issue is this social media. Now look at a video she has done for weeks is being brought out to see something. Any small thing, Can Tobi actually do away from flaunting her marriage on social media? Can she take her family? Although she does not really flaunt her family, her pages are all about her job, her work, and stuff like that. Other than these occasional motivational speaks that she does. But she needs to stop all those occasional motivational speaks. She needs to. There are a lot of things that you will need to do away with if you are going to marry a monarch. Now, is Tobi, are you seeing this Tobi Phillips to be that kind of a girl or a woman they can do away? I remember there was a time that I think there was an issue, because I'm judging from the updates of Tobi Phillips then. I'm judging from some update that she posts on her social media then. And by what I'm reading then, and one my partner like that. Then, I think there was an issue between her and Baba. You will tell that this is an update that has to do, like, more like throwing shades. So those are the things that me, I'm saying that I'm saying, me, I'm having mixed feelings about Tobi o. I'm having, because mo ń rí Tobi pé bóyá òun àti bàbá máa ní issue àbí nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa sáré bọ́ sórí social media. Well, fingers crossed. I'm still having mixed feelings. Although lots of probably are well-wishers, because they say they are friends. They speak to me and say, "Arewa, why are you having mixed feelings? Why kìíní kan, she's this, she's that, kì í ṣe gbá, she's ṣàgbọ̀n." Anyway, èmi o, on a very good, ẹkú sọ tẹ́lẹ̀ pé mi ò like Tobi. Tó nítorí wípé èmi rí pé ọmọ kékeré, èmi ò rò pé òye ẹ̀, éèjì ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọgbọ́n orí. Ṣùgbọ́n mi ò rí ní ìrí wípé ó bóyá ìtẹ́ yẹn, mi ò rí lẹ́ni tó fit ìtẹ́ yẹn. Mi ò rí pé ẹni tó fit ìtẹ́ yẹn in tradition wise. So I'm still gonna stand on that my mixed feelings. Let's see how it goes. But social media, Tobi Phillips, can you leave social media for the throne? Can you sacrifice it? Let's wait and see. Tobi Phillips, àbí kí n sọ pé olórí Tobi Phillips. Mò ń bọ̀, mi ò tí dé. Mò ń bọ̀, mi ò tí dé, mi ò tí sọ kankan o. Mò ń bọ̀, introduction lásán leléyìí. Mò ń kó bọ̀ lónípálí lónípálí. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again. And you have not yet entered menopause. And you are trying to conceive. Fertility treatment. Confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant. Lọ́pọ̀lọpọ̀ ni o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you
You need to book for a consultation.